TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ Kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi kò yí padà, Fáṣọnù Victor, ajínrere Kristi. Kí a tó tẹ̀síwájú nínú ètò ìdálẹ́kọ̀ọ́ ta ní fún wa lónìí, ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, Olódùmarè ọba ayérayé, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa, aláàánú àtolóore ọ̀fẹ́ jùlọ ní ẹ̀yin lẹ pọ̀ nínú àánú àtàgbára. Ẹ̀yin la Ọlọ́run ìmọ́lẹ̀ tẹ́ ẹ fi mọ́lẹ̀ bora bí aṣọ. Àdúpẹ́ lọ́wọ́ yín fún ìwà láàyè yín lórí ayé wa lónìí. Ọlọ́run wa, ẹ bá wa sọ̀rọ̀ lónìí, ẹ jẹ́ kí ìfẹ́ yín ó yé wa. Ẹ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí wa lọ́kàn, bẹ́ẹ̀ ni kẹ́ gbàkóso gbogbo. Ní orúkọ Jésù Kristi náà, Olúwa àti Olùgbàlà wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore rẹ̀ àti fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ènìyàn gbogbo. A dúpẹ́ torí pé Ọlọ́run wa ló ń tọ́jú wa, òun náà ni ààbò àti asà wa. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ènìyàn wa tí a jọ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀ nílé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àlàáfíà la bá yín. Oore ọ̀fẹ́ àti ìbùkún Ọlọ́run yóò máa di mímọ̀ lórí ayé yín lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A tún ti dé gẹ́gẹ́ bí a ṣe ń dé àti tún mú àwọn kókó kókó ẹ̀kọ́ mìíràn wá síwájú yín, èyí tí a jọ ń fi Bíbélì yẹ̀wò ohun tí ìfẹ́ Ọlọ́run já sí. Lónìí, kókó ẹ̀kọ́ tí a mú wá fún wa lónìí ó ní bí a ṣe lè mọ ẹ̀kọ́ èké. Bí a ṣe lè mọ ẹ̀kọ́ èké, olóyìnbá sọ pé how to know false teachings. Bí a ṣe lè mọ ẹ̀kọ́ èké. A rí kà pé nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa, a kì wá nílọ̀ lọ́pọ̀lọpọ̀. Kristi fúnra rẹ̀ sọ, ó ní àwọn olùkọ́ni èké àti wòlíì èké àti Kristi èké wọn yóò dìde. Kí nìdí tí wọ́n ó fi dìde? Ó ní láti tan àwọn àyànfẹ́ jẹ. Ìwé Mátì orí 24, 24 verse 24. Ìdí tí wọ́n á ó fi dìde ó ní láti tan àwọn ènìyàn jẹ. A dẹ̀ tún rí kà pé ìwé Jòhánù kínní orí 4 ẹsẹ̀ 1, First John chapter 4 verse 1, ó ní ká máa dán àwọn ẹ̀mí wò nítorí pé àwọn olùkọ́ni èké àti wòlíì èké ti wọnú ayé. So àti kì wá nílọ̀ àwọn ohun tí yóò ṣẹlẹ̀ ní ìkẹyìn ọjọ́ nípa ẹ̀kọ́ tàbí onírúurú ìlànà tó nìkan ṣe pẹ̀lú Ọlọ́run tí a sì ti sọ nípa rẹ̀ nínú Bíbélì. So lónìí, bí a ṣe lè mọ ẹ̀kọ́ èké òun ni kókó ẹ̀kọ́ tí a fẹ́ gbé yẹ̀wò. A sì rọ gbogbo àwọn ènìyàn wa tí wọ́n ń wò wá pé ẹ súnmọ́ tòsí, ẹ yá wa ní etí yín kí ẹ gbọ́ ohun tí a fẹ́ gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ níwájú nínú Bíbélì àti níwájú ènìyàn gbogbo. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé kókó ẹ̀kọ́ tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni bí a ṣe lè mọ ẹ̀kọ́ èké, how to know false teachings, tá a fẹ́ gbé yẹ̀wò nìyí. Ìdí tá a sì fi ń ṣe nǹkan báwọ̀ ni pé gbogbo wa la fẹ́ láti lóye ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí gbogbo wa lápapọ̀ ká lóye ìfẹ́ Ọlọ́run, Ká mọ ohun tí ìfẹ́ Ọlọ́run já sí, kí a sì mọ òtítọ́ yàtọ̀ sí èké nínú ìsìn Kristi. Jésù Kristi fúnra rẹ̀ ti kọ́ wa nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 32, 8:32, John 8:32, ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Tí a bá wọnú ìsìn lónìí, pàtàkì jùlọ nínú ìsìn Kristi, onírúurú ètò ìyapa ìsìn òní ń bẹ níbẹ̀. Òtítọ́ sì ni eléyìí. Onírúurú ìjọ ní ń bẹ nínú ìsìn Kristi, tí eléyìí sì ń sọ pé tèmi ló dára, tọ̀hún sọ pé tèmi ló dára. Olúkúlùkù wọn sì ló ń sọ pé àwọn gba ìpè tàbí ìtọ́ni láti ọ̀dọ̀ Kristi wá. Kristi sì sọ fún wa pé ká máa wádìí àwọn ẹ̀mí, ká máa yẹ àwọn ẹ̀mí wò bóyá láti ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n ti wá. Ohun tí ó múnú wa dùn jọjọ tó sì mú ayọ̀ wa kún ni pé Ọlọ́run nínú àánú rẹ̀ ó ti fún wa ní Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ìwé yìí òun la gbúdọ̀ yẹ̀ wò, la gbúdọ̀ mọ ohun tí Ọlọ́run ti gbé kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìlànà àti ẹ̀kọ́. Ọlọ́run sì ti fún wa ní ohun gbogbo tá a gbúdọ̀ mọ̀ ní ti ìyè àti ìwà bí Ọlọ́run àti kàkọsílẹ̀ rẹ̀ fún àwọn àpọ́stélì Kristi. Àwọn àpọ́stélì Kristi sì ti kọ àkọsílẹ̀ rẹ̀ fún wa lónìí àti rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo tó yẹ ká mọ̀ nípa ìgbàlà, gbogbo tó yẹ ká mọ̀ nípa ẹ̀kọ́, gbogbo tó yẹ ká mọ̀ nípa ìlànà tí Olúwa ti là kalẹ̀, gbogbo rẹ̀ pátá òun láti gbé àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Tiwa ni pé kí a padà sínú Bíbélì. So kókó ẹ̀kọ́ tá a fẹ́ gbéyẹ̀wò lónìí, bí a ṣe lè mọ ẹ̀kọ́ èké, òun la fẹ́ gbéyẹ̀wò lónìí. A sì ń rọ gbogbo wa, ẹ̀yin tí ẹ̀ ń wò wá, pé ẹ jẹ́ ká jọ padà sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni Bíbélì kọ́ wa nípa bá a ṣe lè mọ olùkọ́ tàbí ẹ̀kọ́ èké? Bíbélì gbé onírúurú ìlànà kalẹ̀ tàbí ẹ̀kọ́ kalẹ̀ bí a ṣe lè mọ olùkọ́ èké. Àkọ́kọ́ tó kọ́kọ́ ti ẹnu Kristi Olúwa wa fúnra ara rẹ̀ jáde, ó ní pé Jésù Kristi Olúwa wa kìlọ̀ fún wa nípa àwọn olùkọ́ èké. Kristi kìlọ̀ fún wa nípa àwọn olùkọ́ èké. Kí ni Bíbélì sọ? Ìwé Mátíù orí 7, ní ìgbà tá a kíyèsí ẹsẹ̀ 15 sí 20, Matthew chapter 7 verse 15 to 20. Matthew orí 7 láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 20. Kristi fúnra ara rẹ̀ ó kì wá nílọ̀ nípa àwọn olùkọ́ èké. Bá ó ṣe mọ àwọn olùkọ́ èké, òun la fẹ́ gbéyẹ̀wò lónìí. A sì fẹ́ ka ọ̀rọ̀ tí Kristi fúnra ara rẹ̀ kọ́ wa. Ẹ̀gbọ́n t'Olúwa sọ. Ó ní ẹ máa kíyèsí àwọn èké wòlíì tí ó ń tọ̀ yín wá ní àwọ̀ àgùntàn, ṣùgbọ́n apanijẹ ìkookò òun ni wọ́n nínú. Èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n. Ènìyàn á máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gàn tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, gbogbo igi rere ní í so èso rere, ṣùgbọ́n igi búburú ní í so èso búburú. Igi rere kò lè so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kò lè so èso rere. Ẹ wo ẹsẹ̀ 20 tá a ti dánu dúró. Gbogbo igi tí kò bá so èso rere, a ó gé e lulẹ̀, a ó sì wọ́ ọ sọnù sí inú iná. Ẹ̀gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ. Ní ẹsẹ̀ Bíbélì a ti kì wá nílọ̀ pé Kristi ti sọ̀rọ̀ Nípa àwọn wòlíì èké àti olùkọ́ni èké, Kristi sì ní kí a ṣọ́ra. Sọ àti kì wá nílọ̀ nípa olùkọ́ni èké àti àwọn wòlíì èké. Kí la ó fi mọ̀? Ní ẹsẹ̀ Bíbélì yìí, ó sọ̀rọ̀ nípa ìwà, ó sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ wọn tàbí èso wọn, ó sì sọ̀rọ̀ nípa èròǹgbà wọn. Tí èròǹgbà àwọn ènìyàn tí ń kọ́ni lẹ́kọ̀ọ́ bá ti yàtọ̀ sí èròǹgbà Kristi àti àgbékalẹ̀ ọ̀rọ̀ mímọ́ Olúwa, ó ti di èké, ó ti di asán. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé, Kristi tún kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú ìwé Mátì orí 15 ẹsẹ̀ 8 sí 9, Matthew 15 verse 8 and 9. Ó ní àwọn ènìyàn yìí fi ẹnu wọn bọlá fún mi, wọ́n sì ń fi ètè wọn súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Lásán ni wọ́n ń tẹríba fún mi, tí wọ́n ń fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́. A ti sọ̀rọ̀ nípa ìsìn asán lórí ètò yìí, ṣùgbọ́n ẹ ká gbé àgbékalẹ̀ bí ó ti jọra wọn. Ẹ̀kọ́ ní bí ìsìn. Bí ẹ̀kọ́ ò bá dúró lórí ìlànà tó Olúwa gbé kalẹ̀, ìsìn náà di asán nípa ẹ̀kọ́ tí ènìyàn kọ́ tí kìí ṣe ẹ̀kọ́ tí Kristi fi lọ́lẹ̀. Ẹ̀kọ́, bí ẹ̀kọ́ bá sì ti di asán, bí ẹ̀kọ́ bá jẹ́ asán, ó jẹ́ èké níwájú Ọlọ́run. À ń pe olúkúlùkù ọkàn padà sínú àgbékalẹ̀ tí Ọlọ́run ti gbé kalẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Eléyìí gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. Ó gbọ́dọ̀ yé wa dáradára. À ń pè wá padà sínú àgbékalẹ̀ Bíbélì tó yàtọ̀ sóhun tí onírúurú àwọn ènìyàn ń ṣe nínú ìsìn lónìí. Ẹ jẹ́ ká padà sínú Bíbélì. So a ti rí i pé Kristi kì wá nílọ̀ nípa wòlíì èké àtàwọn olùkọ́ni èké, pé a gbọ́dọ̀ ṣọ́ra fún ẹ̀kọ́ èké, olùkọ́ni èké, nítorí pé nípa èso wọn la fi mọ̀ wọ́n. Á bẹ̀ sí ń gbé àwọn àpẹẹrẹ ẹ̀kọ́ èké kalẹ̀. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà. Olùkọ́ni èké tàbí ẹ̀kọ́ èké, wọ́n á máa yí ọ̀rọ̀ Ọlọ́run po, twist the scripture. Kí ni Pétérù sọ nípa àwọn tó ń yí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run po? Pétérù kejì, nígbà tá a kíyèsí orí ìkẹta, nígbà tá a wo ẹsẹ̀ 16, Second Peter chapter 3 verse 16, kí ni Bíbélì sọ? Ó ní bí ó ti ń sọ̀rọ̀ nǹkan wọ̀nyí pẹ̀lú nínú ìwé rẹ̀ gbogbo, nínú èyí tí ohun mìíràn tí ó ń sọ̀rọ̀ tí ó ṣòro yé ni nígbà wá, èyí tí àwọn òpè àtàwọn aláìmọ̀kan níbìkan lọ́, wọ́n lọ́, twist, bí wọ́n ti ń lọ́ ìwé mímọ́ yòókù sí ìparun ara wọn. Olùkọ́ èké àti ẹ̀kọ́ èké, wọ́n máa lọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ kì í fún yín ní àpẹẹrẹ lílọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé bí ẹnikẹ́ni bá fẹ́ di ẹni ìgbàlà gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Jésù Kristi Olúwa wa, ẹ̀kọ́ tó kọ́ nípa ìgbàlà, òun ni pé ẹni tí ó bá gbàgbọ́ tí a sì baptisi rẹ̀, òun ni yóò là. Ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Ìwé Máàkù orí 16 ẹsẹ̀ 16. Àwọn èèyàn tó ń lọ ẹ̀kọ́ Bíbélì tàbí ọ̀rọ̀ mímọ́ Olúwa, wọ́n á ní ìbáptísí ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà Ọlọ́run. Eléyìí sì ti tako ẹ̀kọ́ tí Jésù Olúwa wa ti kọ́ wa pé ẹni tí ó bá gbàgbọ́ tí a sì baptísì rẹ̀, òun ni yóò là. Ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Àwọn kan ń sọ lónìí pé ìbáptísí ò ní kankan ṣe pẹ̀lú ìgbàlà. Eléyìí sì tako ẹ̀kọ́ tí Kristi gbé kalẹ̀. Lílọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìyí, lílọ, twist, yíyí, lílọ po, òun leléyìí. Àkọ́kọ́ sì ni.
Eléyìí sì ní ìpìlẹ̀ ẹ̀kọ́ tí a gbúdọ̀ mọ̀ nínú Kristi. Bí a bá ti ṣì í nípa ẹ̀kọ́ ìgbàlà Ọlọ́run, báwo la ṣe wọlé ológo? Báwo la ṣe wọlé ìjọba Ọlọ́run náà tí Jésù Kristi ti pèsè sílẹ̀ fún ọkàn àwọn olóòótọ́ àtàwọn tó mọ Ọlọ́run? Ẹ̀kọ́ ìpìlẹ̀ ìgbàlà Ọlọ́run, bí a bá ti ṣì í, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ayé lónìí, nínú ìsìn Kristi lónìí, tí wọ́n ti ṣì í. A tún sọ̀rọ̀, Kristi sọ̀rọ̀ nípa ìbáptísí, a sì rí àpẹẹrẹ ìbáptísí tí Kristi Olúwa wa ṣe. Ìwé Matthew orí 3 ẹsẹ̀ 16, 3:16, Matthew 3:16. A mú Kristi lọ sínú omi, a sì baptisi rẹ̀. Onírú àwọn èèyàn tún gbé ẹ̀kọ́ mìíràn dìde pé a lè ṣe ìsàmì àgbélébùú fún ni, a sì lè wọ́n mi léni lórí, tá ò rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Kò sí àpẹẹrẹ kan tí a rí nínú Bíbélì pé àwọn Kírísítẹ́nì àkọ́kọ́, ní ìgbà tá a máa baptisi wọn fún ìgbàlà ọkàn wọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Kristi, a ṣe ìsàmì àgbélébùú fún wọn lẹ́ẹ̀mẹ́ta tàbí àwọn mi lé wọn lórí, tá ò mú wọn lọ sínú odò láti rì wọ́n bomi gẹ́gẹ́ bí àpẹẹrẹ ikú, sísìnkú àti àjíǹde Jésù. Lílọ ọ̀rọ̀ Ọlọ́run yíyípo òun nìyí, a gbọ́dọ̀ padà. Wíwà láàyè wa, a wà láàyè kí a lè mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí, kí a sì padà sójú ọ̀nà náà tó Olúwa gbé kalẹ̀ fún wa. So ẹ̀kọ́ ìgbàlà Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ló ti yípo àti lọ Ọlọ́run, ó sì hàn gbangba, hàn kedere ohun tó Ọlọ́run sọ nípa ìgbàlà rẹ̀. So níbí yìí, Pétérù sọ nípa ìwé tí Paul kọ pé ọ̀pọ̀lọpọ̀ òye àtagbára Ọlọ́run la fi fún Paul láti kọ àwọn ìwé, ṣùgbọ́n àwọn tí kò mọ̀, tí ò dúró, tí wọn ò sì fẹsẹ̀ rinlẹ̀ nínú ìgbàgbọ́, wọ́n yí ọ̀rọ̀ náà po. Ẹnikẹ́ni tó bá sì ti yí Bíbélì po, ó yípo sí ìparun ara rẹ̀. Pétérù kejì orí 3 ẹsẹ̀ 16 ló sọ bẹ́ẹ̀. Eléyìí gbọ́dọ̀ yé wa. Ẹ ká tún padà sí Pétérù kejì orí 1, Pétérù kejì orí 2 ẹsẹ̀ 1. Kí ni Bíbélì kọ́ wa? Ẹgbọ́n tọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní ṣùgbọ́n àwọn èké wòlíì wà láàárín àwọn ènìyàn náà pẹ̀lú, gẹ́gẹ́ bí àwọn olùkọ́ni èké yóò ti wà láàárín yín, àwọn ẹni tí yóò mú àdámọ̀ ègbé wọ inú yín wá, àní tí wọn yóò sẹ́ Olúwa tí ó rà wọ́n, wọ́n ó sì mú ìparun tí ó yára kánkán wá sórí ara wọn. Kókó ẹ̀kọ́ ìpìlẹ̀ Kristi ó ní pé Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè ní í ṣe. Jésù Kristi, nípasẹ̀ rẹ̀ la fi lè rí ìgbàlà Ọlọ́run. Jésù Kristi ní àwòrán Ọlọ́run. Jésù Kristi ó ní Ọlọ́run. Bí ẹnikẹ́ni bí ò bá dúró lórí ẹ̀kọ́ yìí, lórí ẹ̀kọ́ ìpìlẹ̀ ohun tí Jésù ń ṣe, bí a bá ń sọ mìíràn, a sọ fún wa pé ẹ̀kọ́ èké nìyí. Bá a ṣe lè mọ̀ ẹ̀kọ́ èké nìyí, torí pé àwọn wòlíì, àwọn olùkọ́ni èké yóò dìde, wọ́n mú àdámọ̀ ègbé wọnú yín wá, àní wọ́n ó sẹ́ Olúwa tí ó rà wọ́n. Sísẹ́ Olúwa tí ó rà wọ́n túmọ̀ sí pé wọ́n ó sẹ́ ẹni tí Jésù ń ṣe. They will deny the deity of Christ. Nínú ìsìn lónìí, ọ̀pọ̀lọpọ̀ ló ní ò gbà pé Jésù Kristi ọmọ Ọlọ́run ní í ṣe, ní ò gbà pé Jésù Kristi ò ní Ọlọ́run. Kókó ẹ̀kọ́ ìpìlẹ̀ nípa ẹni tí Jésù ń ṣe, wọ́n ó sẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti wí. Àwọn bá a ṣe lè mọ ẹ̀kọ́ èké, òun là ń gbéyàwó gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àwọn core doctrine of the gospel, kókó ẹ̀kọ́ ìpìlẹ̀ yẹrẹ. Àwọn kan yóò sọ pé kò rí bẹ́ẹ̀. Ohun mìíràn ni pé bá a ṣe lè mọ ẹ̀kọ́ èké, Wọ́n ó mú ẹ̀kọ́ mìíràn tàbí ìhìnrere mìíràn wá sí ọ̀dọ̀ yín. They will bring another gospel tó yàtọ̀ sí àti rí nínú Bíbélì. Ohun ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ tó bá ti yàtọ̀ sí ẹ̀kọ́ àgbékalẹ̀ Bíbélì kì í ṣe ẹ̀kọ́ Ọlọ́run, ẹ̀kọ́ èké ni. A sì ti ń fún wa ní àpẹẹrẹ ní ṣísẹ̀ntẹ̀lé ẹ̀ka Bíbélì tí Bíbélì sọ, ìwé Gàlátíà orí 1, ká kíyèsí láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 9, ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní ẹnu yà mí nítorí tí ẹ tètè kúrò lọ́dọ̀ ẹni tí ó pè yín sínú oore ọ̀fẹ́ Kristi sí ìhìnrere mìíràn, èyí tí kìí ṣe òmíràn, bí ó tilẹ̀ ṣe pé àwọn kan wá tí ń yọ yín lẹ́nu, tí wọ́n sì ń fẹ́ yí ìhìnrere Kristi padà. Ṣùgbọ́n bí àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá ni ó bá wàásù ìhìnrere mìíràn fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, jẹ́ kó di ẹni ìfibú. Ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹsẹ̀ 9, bí àwa ti wí ṣáájú, bẹ́ẹ̀ ni mo sì tún wí nísinsìnyí pé bí ẹnìkan bá wàásù ìhìnrere mìíràn fún yín ju èyí tí ẹ̀yin ti gbà lọ, jẹ́ kí ó di ẹni ìfibú. Ohun tí Paul sọ nípa ìmísí Ọlọ́run nìyí. Kí ni ẹsẹ̀ Bíbélì ń gbé àlàyé kalẹ̀ fún wa? Ẹsẹ̀ Bíbélì ń gbé àlàyé kalẹ̀ fún wa pé ohun gbogbo tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nípa ìhìnrere òtítọ́ a ti fi lélẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo fún àwọn àyànfẹ́. Gbogbo tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ìhìnrere Kristi, kíkú, sísìkú àtàjíǹde Jésù, a ti fi lélẹ̀ fún àwọn ènìyàn mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Bí ìhìnrere ti tàn láti Jerúsálẹ́mù lọ sí Judea, lọ sí Samaria, lọ sí gbogbo ìpínlẹ̀ ayé, gẹ́gẹ́ bí ohun tá a ní ní Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 8, a ti fi lélẹ̀ fún àwọn ènìyàn mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Ìhìnrere tí wọ́n wàásù náà a ti fi lélẹ̀. Gbogbo ẹ̀kọ́ tí wọ́n kọ́ nípa ìhìnrere náà a ti fi lélẹ̀. Ìjọ Kristi tí wọ́n wàásù káàkiri, táwọn àpọ́sítélì wàásù káàkiri, a ti fi lélẹ̀. Paul àpọ́sítélì wa sọ pé bí a bá tún wàásù mìíràn tó bá ṣe àwa ni, àwa túmọ̀ sí pé àwọn àpọ́sítélì tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá tó wá wàásù rere mìíràn fún yín ju tí a ti wàásù fún yín lọ, jẹ́ kó di ẹni ìfibú. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí ó yẹ kó yé wa pé gbogbo ohun tá a gbúdọ̀ mọ̀ nípa ìhìnrere àlàáfíà, nípa ìgbàlà Ọlọ́run, nípa ìjọ òtítọ́ tí ń ṣe ìjọ Kristi tá a rí nínú Bíbélì, tá a sì tàn mọ́lẹ̀ rẹ̀ ní gbogbo àgbáyé ní àkókò náà, nípa ẹ̀kọ́ ohun gbogbo tá a gbúdọ̀ mọ̀, tá a gbúdọ̀ gbà àti filọ́lẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, àti kọ́ wa, àti kọ́ wa. Paul wá ń kìlọ̀ nípa ìmísí Ọlọ́run. Ó ní bí ẹnìkan bá dìde tàbí áńgẹ́lì kan láti ọ̀run bá tún sọ pé bá tún wàásù mìíràn yàtọ̀ sí tí àwọn ti wàásù tí a sì ti kọ àkọsílẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa, kí ẹni bẹ́ẹ̀ kò dẹni ìfibú. Àwọn èèyàn ń wàásù mìíràn lónìí o. Àwọn èèyàn ń wàásù ìjọ mìíràn yàtọ̀ sí ìjọ Bíbélì. Àwọn èèyàn ń wàásù ẹ̀kọ́ mìíràn yàtọ̀ sí ẹ̀kọ́ Bíbélì. Ìyapa ti gbòde kan nínú ayé lónìí tá a sì rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Ìjọ kan ni Jésù Olúwa wa gbé kalẹ̀. Ìrere kan náà ni ìrere náà, ìrere òtítọ́ yẹn ló bí ìjọ kan, kò bí onírú ìyapa. Ṣùgbọ́n nínú ayé lónìí onírú ìyapa. Bá ṣe lè mọ ẹ̀kọ́ èké ni pé ìyapa tí ń bẹ nínú ìsìn lónìí, ẹ̀kọ́ èké ni, èké ni. Ó ti yàtọ̀ sí ohun tí a wàásù nínú ọ̀rọ̀ mímọ́ Olúwa látẹnu àwọn àpọ́sítélì Kristi. Ẹ jẹ́ a máa fòye gbé ọ̀rọ̀ yìí kí a sì padà sínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Òye Ọlọ́run ni ká fi gbé wọn, ká máa fi gbé wọn. Torí Paul ní bí ẹ bá ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run tó bá wá wàásù rere mìíràn jù tí a ti wàásù fún yín lọ, jẹ́ kó dẹni ìfibú. Ìyẹn kọ́ wa pé ìpìlẹ̀ ohun gbogbo nípa ìgbàgbọ́, nípa ìwà bí Ọlọ́run, nípa ẹ̀kọ́ ìsìn, nípa ẹ̀kọ́ nípa ìjọ àti fihàn wá lẹ́ẹ̀kan ṣoṣo. Kò sì sí ìpìlẹ̀ mìíràn tẹ́nikẹ́ni lè fi lélẹ̀ Ju èyí tí a ti fi lélẹ̀ lọ, tí í ṣe Jésù Kristi. Kristi ti fi ìpìlẹ̀ ohun gbogbo lélẹ̀ fún wa nípasẹ̀ ọwọ́ àwọn àpọ́sítélì. Ohun tá a ní láti ṣe ó ní kí a padà sínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. We should go back. Ètò ìgbàlà kan la rí àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì. Ìjọ kan la rí àkọsílẹ̀ rẹ̀ nínú Bíbélì. Ìhìnrere kan la rí àkọsílẹ̀ rẹ̀ nínú ìhìnrere. Bí a bá ti wàásù ìhìnrere òtítọ́, kò ní bí ìyapa. Bí a bá ń wàásù ìhìnrere òtítọ́, kò ní bí ẹlẹ́yàmẹ̀yà ìjọ, kò ní bí ẹlẹ́yàmẹ̀yà ẹ̀kọ́, kò ní bí onírúurú ẹ̀kọ́. Ìkan náà ni yóò bí. Ẹ̀kọ́ kan, ìjọ kan ni yóò bí. Ẹ jẹ́ a padà. Ọlọ́run pè wá pé kí a padà sínú ọ̀rọ̀ mímọ́ Olúwa. Bá a ṣe lè mọ àwọn olùkọ́, bí a ṣe lè mọ ẹ̀kọ́ èké, òun ni pé Kristi ti kìlọ̀ nípa ẹ̀kọ́ èké. Àwọn olùkọ́ èké, wọ́n máa yí ẹ̀kọ́ èké, olùkọ́ èké àti ẹ̀kọ́ èké á máa yí ọ̀rọ̀ Ọlọ́run po. Wọ́n á sì sẹ́ ẹni tí olùgbàlà ń ṣe, ẹni tí Kristi ń ṣe. Wọ́n á sì tún mú èrè mìíràn wá. Èrè mìíràn tí wọ́n sì fẹ́ mú wá yìí, èrè bí wọ́n ṣe di ọlọ́rọ̀. Àwọn olóyìnbó á sọ pé they appeal for personal gain. Ìyìnrere ọrọ̀, gospel of prosperity, òun ni àwọn ènìyàn wàásù lónìí, tó sì yàtọ̀ sí àgbékalẹ̀ tí Bíbélì gbé kalẹ̀. Ẹ wo ohun tí Bíbélì kọ́ wa. Tímótì kìíní orí ìkẹfà. Tímótì kìíní orí ìkẹfà, káwọ́ láti ẹsẹ̀ kẹta títí dé ẹsẹ̀ karùn-ún. Kí ni Bíbélì sọ? Tímótì kìíní orí ìkẹfà, láti ẹsẹ̀ kẹta títí dé ẹsẹ̀ ìkarùn-ún. Kí ni Bíbélì sọ? Ó ní bí ẹnikẹ́ni bá ń kọ́ni ní ẹ̀kọ́ mìíràn tí kò sì gba ọ̀rọ̀ tí ó yè kooro, àní ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa àti ẹ̀kọ́ gẹ́gẹ́ bí ìwà bí Ọlọ́run, ó gbéraga, kò mọ nǹkan kan bí kò ṣe ìfẹ́ ìyàn jíjà àti ìjà ọ̀rọ̀, nínú èyí tí ìlara, ìjà, ọ̀rọ̀ búburú àti èrò búburú ti wá. Ẹ wo ẹsẹ̀ karùn-ún. Ọ̀rọ̀ àyípo àwọn ènìyàn ọlọ́pọ̀ ẹ̀rí tí kò ní òtítọ́ nínú wọn, tí wọ́n sì ṣe bí ọ̀nà sí èrè ní ìwà bí Ọlọ́run. Yára yẹra lọ́dọ̀ irú àwọn wọ̀nnì tí wọ́n rò pé tí wọ́n ṣe bí ọ̀nà sí èrè ní ìwà bí Ọlọ́run. Àwọn olóyìnbó á sọ pé supposing that gain is godliness. Ìwàásù tí àwọn ènìyàn ń wà lónìí, ìwàásù bí èèyàn bá ti di ọmọ Ọlọ́run, ó ti di ọlọ́rọ̀, kò yẹ kó di tálákà mọ́, kò yẹ kó ṣe kinní kan àti gbákòkò bàbá aṣáṣùn mọ́, kì í ṣẹ̀kọ́ Kristi, kì í ṣẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe ẹ̀kọ́ tí a rí àgbékalẹ̀ rẹ̀ nínú Bíbélì. Kristi ní ohun gbogbo, yes. Kristi ò kì í, Kristi jẹ́ ọlọ́rọ̀ nínú ẹ̀mí, torí pé ó fi ipò ológo àti ipò rẹ̀ sílẹ̀ ní ọ̀dọ̀ Ọlọ́run, ó sì wá láti wá gbé àwòrán ènìyàn wọ̀ láti wá kú fún wa. Ìwàásù dídi ọlọ́rọ̀ kíákíá yìí, ìwàásù èké ni, kì í ṣe ẹ̀kọ́ Kristi, kì í sì ń ṣe ẹ̀kọ́ tá a rí àgbékalẹ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀kọ́ èké nìyí, a gbọ́dọ̀ yára kúrò níbẹ̀. Ìwàásù ìwà bí Ọlọ́run èrè ni, gain, thinking that godliness is a gain. A gbọ́dọ̀ yára kúrò ní ọ̀dọ̀ wọn. Àwọn ẹ̀kọ́ yìí sì ń kókó mìíràn, ẹ̀kọ́ yìí sì ń darí ẹni kúrò nínú òtítọ́. Far away from the truth. Far away from the truth. Kí ni Tímótì kejì orí kẹrin? Tímótì kejì orí kẹrin. Nígbà tá a kíyèsí ẹsẹ̀ kẹta sí ìkẹrin, kí ló kọ́ wa?
Tímótì kejì orí 4 ẹsẹ̀ 3 sí 4, kí ni Bíbélì wí? Ẹ gbọ́ o. Ó ní nítorí ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó yè kooro, ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rin, wọ́n ó lọ kó olùkọ́ jọ fún ara wọn nínú ìfẹ́kùfẹ́ ara wọn. Wọ́n ó sì yí etí wọn padà kúrò nínú òtítọ́, wọ́n ó sì yí padà sí ìtàn asán. Ẹ̀yin ènìyàn wa nílé, ẹ̀kọ́ yìí ń tẹ̀síwájú sí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Màá fẹ́ fi tó wa létí pé bí a ṣe lè mọ ẹ̀kọ́ èké òun là ń gbé yẹ̀wò. A sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Olúwa yóò sì ràn wá lọ́wọ́ bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Títí tá a fi padà sí ọ̀dọ̀ yín ní ìgbà mìíràn, tá a tún fi re pàdé àti ìbùkún àtayọ̀ àtàlàáfíà Ọlọ́run. Kí àlàáfíà àti wàláyé Ọlọ́run kó máa bá wa gbé ní orúkọ Jésù Kristu Olúwa wa, àmín. Tí ẹ bá fẹ́ pè, tẹ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. Wàá tuntun nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wàláyé Ọlọ́run àti ọ̀rọ̀ orí ọ̀fẹ́ rẹ̀ kí ó máa bá wa gbé ní orúkọ Jésù Kristi Olúwa tó gbàlà wa, àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.